You need to embrace two fitness, mental fitness and physical fitness. Some of you need not to have pot belly. Control it. Control it. Sacrifice. Work on your diet. Is it correct to talk like that? Is that Oyinbo correct? I don't know. Watch into Mama J. Some of you don't have to eat anything anyhow. When it's after 7, keep quiet. Don't eat when you're over 40. Meat, meat all the time. You will put rice before you. Oil will be much in the rice. Thou anointed my rice with oil, and my cup will run over. Very soon you will eat the rice. Fat will start coming. Ask, what am I supposed to eat when I'm 35? What am I supposed to eat when I'm 50? What am I supposed to eat when I'm 35? Ẹlòmíì ò mọ ohun tó yẹ kó jẹ. Ó kàn jẹ gbogbo ẹ̀ lọ́ra yìí. Go check. Go to the optician. Check your eyes. Go to the dentist. Let them do tooth polish for you. 5,000 of him ṣe tooth polish. Gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ 1947 yẹn wá yọ. Wọ́n á fi sí 5,000 naira ní owó recharge card. I know you may not like what I'm telling you this morning, but I believe you're going to enjoy it. Lọ ẹlòmíì ò dọ́dọ̀ dentist látijọ́ tó ti dáyé àfijọ́ tó bá la kòkòrò. Tó bá la kòkòrò yẹn, ẹ jọ̀ọ́ bá mi wo mi battery. Omi battery o, alukum, alukum, ògógóró, God bless you. Ewele, ògógóró tó ti filẹ̀ tipa tó dọ́gbọ́n mú, ẹ̀bùsàgbà bí. Ah, ó ti lọ sọ́nà fún mi, ẹ̀bùn mi sí. Ó tún ti lọ sọ́nà fún mi, ẹ̀bùn mi sí. Kí ló dé? Can I hear you say yeah? Go to the dentist. Go to the dentist. Ọmọ ayọ́ tó máa yọ ẹrù abá ẹ̀. Ó náà kí ni kan tó máa fi kó jáde gbogbo ètò wà bí yẹ́lò yẹ́lò yẹn. Níwọ̀n bí àti inú. The secret place of the most high mouth. Let them remove it. Ẹnu ẹ̀gbọ́n á àlàáfíà. Irú ẹ̀kọ́ ló yẹ kó máa lo oògùn èfò as beautiful as you are. Wà lọ dó síwájú títì lọ́pọ̀sìtì. Ó wá mú máa bọ̀ stainless, cup stainless ó bomi sí. Ó wá mú toothpaste. Máa clean. Gbogbo toothpaste ni máa clean lójú ẹ̀. Ó tẹ̀ sínú brush. Ó wá kọ́kọ́ kò sí. Ó wá rorò. Lẹ́gbẹ̀ẹ́ títì. Kí ló ń fọ̀? Mo ń fọ́ èfò. If you see some people bullshit that tó máa ń fọ yín ẹ̀gbọ́n máa rò pé wọ́n ń bó sandpaper ni. Toothpaste, toothpaste everywhere. Change your mind. You want to cross to the other side. Work on yourself. Work on your character. Work on people. Work on the things you need to do. You're better than what you're going through. Everything is not about prayers. Everything has got to do with personal development. Develop yourself mentally. Develop yourself spiritually. Develop yourself relationship-wise. Develop yourself anyhow. Develop yourself in prayers. When you get to church, develop yourself. I know you may not like this morning because it's not about we prayer, prayer, prayer. The last one, I'm still talking about sacrifice. Look, she calls lórí internet, sanwó. My next book will be coming out in March. The book is called Stand Out. Here, ibi láti kọ́, but I want editor me while America. To edit in Nigeria and publish it in Nigeria is going to cost me like $200,000. But here, there, I'm spending less than $10,000 or $20,000 because I don't know see Amazon. I'm not going to sell it on the common bookshop. You want to buy my book? Watch me. Stand out. Ó yẹ kí n fowó yẹn máa ṣakọ kiri. Kí wọ́n á gbé dání kí ní mò ń spray owó kiri party àbí kòrè. Nobody ló wà mẹ́gbà tí mò ń ṣe ṣòro tí mò ń kọ̀wé yẹn tí mi lè sùn. But when money comes, they call him 419. They call him Illuminati. But I'm not one of them. I have just illuminated my life because of the information I have for the revelation. A real man will not sleep. A real man will sleep and his eyes will be open. A real man will sleep and while sleeping, he will be thinking. A real man will be leading and while leading, he will be bleeding. A real man will sit on the couch and he will not eat cashew, but he will know that there is always a shoe for him to move to the next level. Ladies and gentlemen, the last thing you need here this year for you to cross the line is prayers. And that's where I'm going to start from next week. You have to pray. You have to pray. You have to pray.
Jesus said all this cannot happen apart from not until you have prayers and fasting. All this cannot happen. But with prayers and fasting, you have to pray. Pray all the time. I just told you about sacrifice, and I'm going back to that. If I give out this ministry, your success is guaranteed. Be far from the mentality of 20 naira, 10 naira. That is no sacrifice. The day I'm teaching about sacrifice, you will know what I'm talking about. But I'm talking about you investing in your children, invest on yourself. Ọkùnrin yìí kó tó ṣe títa tọ́jú ìyàwó àti ilé, that is sacrifice. Ìgbà míì wà jean àti shirt ló máa wà lára ẹ̀, jẹ́ kí ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ kan look good. Ìrúbọ tó tọ́ ni. Jẹ́ kán jẹun tó wù wọ́n, jẹ́ kán wọṣọ tó wù wọ́n. Tó bá fẹ́ kí n respect ẹ, fi ìyàwó ẹ̀ hàn mí. Tó bá fẹ́ kí n respect ẹ, fi ọmọ ẹ̀ hàn mí. Tó bá fẹ́ kí n respect ẹ, fi ọ̀rẹ́ ẹ̀ hàn mí. Tí ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ ò bá dunnú sí ẹ, o lè má ra àánú gbà. Má waste time ara ẹ̀ níbí. Náwó sórí school ọmọ yẹn. Má mọ ọmọ yẹn kúrò ní school 250 kó lọ mú sí ọjọ́ ọ̀la ò bẹ́tà. Abọ́mọdé school of nursery and primary school 2,000 naira. Ẹ wá mú tíì, ẹ rọ́ sínú flask fún ẹ, kó family biscuit mẹ́ta lọ́wọ́. Òun náà rà pẹ́. If you don't have, no problem, but strive hard. Make it happen, and it's going to happen to you. Ladies and gentlemen, the last one you need to work on is ability to pray. Get up and let us pray.
Order my steps in your word, dear Lord.
God bless you.
Lead me, guide me every day. Send your anointing, Father, I pray. Order my steps in your word. Lead order my steps in your word.
Before we go further, bó ṣe ṣe Ọlọ́run tó ní last year, mo fẹ́ kó double ẹ̀ lọ́dún yìí. I'm not talking about anybody but Brother Victor. Serve God with the whole of your life this year. Next week, mo máa ní kí gbogbo èèyàn mú gbálẹ̀ wá. Ìgbálẹ̀ yẹn ló máa lọ fi gbálẹ̀ ẹ̀. Àwọn máa praise omi kan láti Monday, a máa gbé wá. Ìgbálẹ̀ yẹn ni gbogbo wa máa kí omi yẹn bọ̀. You use the broom to go sweep your house. There's a secret that needs to happen. I can't go to everybody's house. I can't go to your house, but I have a message I want to send there. Ìgbálẹ̀ yẹn la máa fi ṣe.